Ọlábánjí ṣọjọ́ ìbí, àwa bá ẹ dúpẹ́. Odùmọ̀ṣù ṣọjọ́ ìbí, àwa bá ẹ yọ̀ o. Ẹni tó bá láròjinlẹ̀ mà nìkan ló ń ṣọpẹ́. Ọlábánjí múre bàbá òwò wá sọ pé ẹ ṣé.
Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá.
Ọlábánjí ṣọjọ́ ìbí, àwa bá ẹ dúpẹ́.
Congratulations.
Odùmọ̀ṣù ṣọjọ́ ìbí, àwa bá ẹ yọ̀ o. Ẹni tó bá láròjinlẹ̀ mà nìkan ló ń ṣọpẹ́. Ọlábánjí múre bàbá òwò wá sọ pé ẹ ṣé.
Látinú oyún láti sàmì ìyè sí ẹ lára. Ó délé ayé, àkọsílẹ̀ ń farahàn. Ó wá dàgbà, ògo dára pọ̀ mọ́ ògo.
Ògo darapọ̀.
Ọlábánjí, àyànfẹ́ Ọlọ́run ó ní wọ́n jẹ́. Ó yá, yìn
Yìn bàbá, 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 yìn bàbá.
ó yá, máa dúpẹ́. Ọlábánjí ò bàbá ìfẹ́ Olúwa, ọlọ́jọ́ ìbí o, ọkọ̀ láfíẹ́ tọ́lá Yínká. Ọláyínká ló ní kí ẹ. Onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi, ẹ ṣeun púpọ̀. Onídùúró mi, ẹ ṣeun o. Torí pé ó jẹ́ nìyàn ló dúró ni wọ́n á ti máa kún. Ó jẹ́ nìyàn ló dúró, wọ́n á ti sá lọ. Ó jẹ́ nìyàn ló dúró, ènìyàn á ti máa sìn règùn. Onídùúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé bàbá.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni a ti máa kú. Bó jẹ́ ènìyàn ló dúró, a ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró, ènìyàn á ti máa sìnrègùn. Onídúró mi ẹ ṣeun o.
Óyá, ìwọ kò lè ṣe kí wọ́n má yin Olúwa o. Ẹ̀dá Lábànjí ọmọ Òdùmọ̀sù. Ọkọ̀ láfíà Tọ́lá Yínká. Bàbá Júmíjúmi mi. Bàbá Ìfẹ́ Olúwa. Bàbá Elizabeth Ayọ̀míkún. Bàbá Emmanuel, bàbá Bolúwa ti fẹ́ o. Ó yá, máa yin Olúwa lógo. Ọlọ́run ló dá ẹ sí tó ń ṣọjọ́ ìbílẹ̀ mi. Nígbà ọpẹ́ kan sára sí bàbá. Ọlọ́run ṣe ọkọ̀ màmí Ọláyínká Òdùmọ̀ṣù o. Àwẹ̀dà wọlé àwòsùnlé. Bàbá àgbà. Àwẹ̀dà Sunday Fáyẹmí. Àwọn ti CAC Kings. Àwọn Dapsin, àwọn ti Island Connection. Ìmùlẹ̀ Alhaji Shefiu Alao. Bàbá àgbà. Àwọn Mr Latin Bọ́lájí Amúsàn. Tampan president. Ìwọ kò lè ṣe kí wọ́n máa yan Olúwa o. Orin tó fẹ́ràn jù nìyẹn, jẹ́ kájọ kọrin wípé èmi kò lè ṣe kí má yin Olúwa o. Ẹ bá mi tọ́jú Pásítọ̀ Bándélé o.
Ìwọ kò lè ṣe kó má yin Olúwa o.
Senior Pastor CAC Kingswell nílùú London.
Ìwọ kò lè ṣe kó má yin Olúwa o. Bàbá ẹ ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá ẹ ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Ìwọ kò lè ṣe kó má yin Olúwa o. Hallelujah o.
Ó tún ní bàbá gbọpẹ́ mi bá mo wà láàyè. Bàbá gbọpẹ́ mi bá mo wà láàyè o. Òkú mi kò lè yìn ọ́ o. Kò lè yìn ọ́ lógo. Òkú mi kò lè yìn ọ́ o. Bàbá gbọpẹ́ mi.
Bàbá gbọpẹ́ mi bá mo wà láàyè. Bàbá gbọpẹ́ mi bá mo wà láàyè. Òkú mi kò lè yìn ọ́ o.
Kò lè yìn ọ́ lógo.
Òkú mi kò lè yìn ọ́ o.
Ọlọ́jọ́ ìbí, congratulations sir. Máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Sọ pé since I was born, since I was born, and now I am fully grown.
I have never seen the Lord change.
Have you seen?
No, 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 no. Since I was born, I have never seen the Lord change.
Bàbá Jùmọ̀kẹ́, have you seen?
No, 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 no. Since I was born, I have never seen the Lord change.
Bánjí ló sọ pé ibi tẹ̀sí mi dé. Mẹ́ẹ̀má mọ̀ pé mo lè débẹ̀ o, ayérayé, mo yìn ọ́ lógo. Ibi tẹ̀sí mi dé. Látinú erùpẹ̀ ẹ mú mi jọba pẹ̀lú àwọn ọmọ aládé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o, Ọlábànjí ló ní mo yìn ọ́ lógo. Ọlọ́run o,
Mo yìn ọ́ lógo.
ọkọ̀ lábí àtàyérayé
Mo yìn ọ́ lógo.
Mo dúpẹ́, ó ní ẹ ṣé.
Ibi tẹ́sí mi dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o.
Ayérayé.
Mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Mo dúpẹ́ ibi tẹ́ ti mú mi bẹ̀rẹ̀, mo dúpẹ́ ibi tẹ́ mú mi dé.
Àtìlẹ́yìn kojú má ti ní,
Ọlábànjí ló ń dúpẹ́. Ọlọ́run ló fún ẹ lóore ọ̀fẹ́.
Àtìlẹ́yìn kojú
Ó tún fọdún kan kún ọdún ẹ lórí ilẹ̀. Ọlọ́run ṣe o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Bàbá, àtìlẹ́yìn kojú má ti ní, ó mà ṣe o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o. Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Ó wá sọ pé sí Olùtùnú ọ̀run fún oore àtàgbára rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah sí ọ o.
Sí Olùtùnú ọ̀run, oore àtàgbára rẹ̀. Àkọ́, àkọ́, àkọ́ hallelujah.
Ọlábànjí, ó yá, ọ̀rọ̀ ẹ já sí yanu.
Ó já sí yanu.
Ọ̀rọ̀ ẹ já sí yanu. Ọ̀rọ̀ ẹ já sí yanu, ó já sí yanu, Olúwa ṣe mú wọn ní.
Ọ̀rọ̀ ẹ já sí yanu. Ọ̀rọ̀ ẹ já sí yanu. Ọ̀rọ̀ ẹ já sí yanu, já sí yanu, Olúwa ṣeun.
Ọ̀rọ̀ ẹ já sí yanu. Ẹ̀dá Lábànjí, ọ̀rọ̀ ẹ já sí yanu. Bàbá Jùmọ̀kẹ́, bàbá Ìfẹ́ Olúwa, bàbá Elizabeth mi, bàbá Emmanuel, bàbá Bolúwa ti fẹ́ tèmi nìkan.
Ọ̀rọ̀ ẹ já sí yanu.
Ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún sí láyé.
Ọ̀rọ̀ ẹ já sí yanu.
Happy birthday to you.
Ọ̀rọ̀ ẹ já sí yanu, já sí yanu, Olúwa ṣeun.
Ọlábànjí o, ọ̀rọ̀ ẹ já sí yanu. Aláṣẹ báyìí kan tó sùn, báyìí farm àti báyìí Ọlọ́run ló dá ẹ láre o, ó kọjá ọgbọ́n, ó já sí yanu, Olúwa ṣeun.
Ọlọ́run ló ṣe é. Ọ̀rọ̀ ẹ já sí yanu.
Ó já sí.
Ọ̀rọ̀ ẹ já sí yanu. Ọ̀rọ̀ ẹ já sí yanu, já sí yanu, Olúwa ṣeun.
Long life and prosperity, sir.
Ọ̀rọ̀ ẹ já sí yanu.
Long life and prosperity.
Ọ̀rọ̀ ẹ já sí yanu. Ọ̀rọ̀ ẹ já sí yanu.
Ọlọ́run àdọ́mọ sí adáyà sí adáyín sí fún wa.